Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
All station status. Sam Larry ló sọ statement yẹn. All station settle. Ẹni mélòó ló ti pé ló ti wọ́ọ̀dì? Bukky Jesse have done so many things. Don't. That's why I'm having Bukky Jesse back 100%. All settle, all station settle. Sam Larry ló sọ̀rọ̀ yìí náà. Wọ́n ti gbé sí o. Sam Larry ló sọ lẹ́yìn náà. Instead of pé ká máa sọ pé Ẹlẹ́gùṣí ṣe DNA wọlé bàbá Liam, then ẹ jẹ́ ká máa pẹ́ Ẹlẹ́gùṣí pé Ẹlẹ́gùṣí báwa lọ́wọ́ agbára ẹ̀ fún Sam Larry kó wá sọ kí ni túmọ̀ pé wọ́n ti gbé sí. All station settle. Instead of kamanag on this paper, àwọn bàbá sọ pé láfi pé a lè lo wọn, a lè kọ́ wọn, a kọ́ a lo agbára kọ́ lo position wọn àti ibi tó wà yẹn, kó bá gbé Sam Larry, gbé Sam Larry. Ta ló ń bá wípé wọ́n ti gbé sí Sam Larry? Station wọn ló settle. Mohbad ẹ̀kọ́ gbogbo orin àwọn tí Malia ni wọ́n threaten daddy òun, wọ́n threaten mummy òun, wọ́n pò òun, wọ́n fẹ́ take peace in him. Ẹlẹ́gùsí kọ́ ló ń sọ ń gbà yẹn náà, Sam Larry ló ń sọ náà. Sam Larry ṣe party àfáàbà bíbù onígèlè ọ̀ràn alápẹ̀rẹ̀ lórí àfáà oníjákujáku, àfáà onírọ́. Ìwọ́n gbé wàláì inú àwọn ẹ̀mọ́ wà yìí o, inú àwọn onímọ̀ wà tó bá pẹ́ mo lè rí Quran ṣé ní gbogbo ibi tí gbogbo yín wà ń bẹ́yẹn, almost 100 people. Àfáà Habib, kò sẹ́ni tó ní Quran tí wọ́n lè gbé sọ́wọ́. Àfáà Habib, àfáà Habib olóṣùkà lórí ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ yẹn, kò sẹ́ni tó ní Quran tí wọ́n lè gbà lọ́wọ́ wọn. Kálí pé mo ní Quran ni o, má lọ pé Quran ẹ Sam Larry, àwọn ọmọ yẹn sọ pé àfáà Habib, gbogbo yín èèyàn àfa olórí burúkú íńtánẹ́ẹ̀tì ó lè ní gbogbo yín mọ́ra fọ́ká mi ò respect any one of you. Gbogbo yín wèrè, ẹ̀yin olórí burúkú ló yẹ kí n máa ṣálọ̀ sìgá yẹn àfa yẹn, torí mò ń wẹ́n tó máa bá mi nínú gbogbo yẹn àfa olórí burúkú yẹn pé a ṣe bá aláàjì bọ̀bọ̀ yẹn lọ sí aláàjì, ó lọ sí Mẹ́kà, ó dẹ̀ ń fa sìgá. Mo wọ́n olórí burúkú, olórí burúkú àfa nínú yín tó bá wáyé kí sọ mi pé mo fa sìgá, mo fa sìgá yẹn, mo tẹ̀sẹ̀ yẹn àfa yẹn olórí burúkú yẹn lójú ni wọ́n gbogbo ìtọ́ máa kọ́ṣọ́ mi nínú yín. Èyí àfọ lórí burúkú ẹ ti bẹ̀sìn jẹ́ irun òun yàn kí mọ́ṣáláṣí òun yàn lọ, ẹ̀sìn òun yàn ṣe kakọ̀gbà pọ́lọ́run wà nínú wa, Ọlọ́run gbé nínú wa. Kakọ̀gbà pọ́lọ́run wà tó jẹ́ ká máa sùn ká máa jí. Téèyàn bá wo èèyàn lórí burúkú àfa íńtánẹ́ẹ̀tì yìí, téèyàn bá wo èèyàn lórí burúkú àfa íńtánẹ́ẹ̀tì yìí, wàláì èèyàn ní kan lẹ̀kùn mọ́ṣáláṣí débi pé èèyàn máa sọ pé òun fẹ́ lọ ṣàlùwàlá ní mọ́ṣáláṣí, jánábà gan ò ní wúyàn wẹ̀ mọ́, èèyàn á kọ́ máa dóbò yóò tó bá ráyè kó kírun ni. Àfà Àbíbò oní àpẹẹrẹ lórí ìwọ bọ́ síta, ìwọ nípa ọmọ kéwú ló ń bá wí pé ó sọ pé kò sọ wọ́n ṣe àmì àwọn dẹ̀ rí fídíò tó ju wa ọ̀fọ́ tó rò pa súpì bíi ti wọ́n ni ọmọ olúwo ni ẹ náà. I don't even know gbogbo yẹn lórí burúkú yìí mi ò mọ̀ yín. Afa wèrè, you know, people of your caliber, àwọn àfa kí ni àwọn àfa gbogbo àwọn àfa tó wọ́n aṣọ ṣèṣàrà mọ́ politician yẹn, Tó pọ̀ ní àwọn ní gbogbo politician, MC Olúọmọ, gbogbo wọn máa ń gbà, wọn máa ń pè sí kò mọ party, ìṣílé, ìdóbò, ìṣe orí burúkú tí wọ́n ń ṣe. Àwọn celebrity afa, àwọn afa orí social media, wọn náà fẹ́ belong to them ní that caliber. Kọ́ rí ẹ pẹ̀lú Saheed Òṣùpá, kọ́ rí ẹ pẹ̀lú Màláìka. Àwọn àrísíkú náà, èyí tó níyàwó kan, èyí tó níyàwó kan ní àwọn àfa àwọn ńlọrin tí gbogbo wọn máa ń tẹríba fún gbogbo wọn yẹn. Àlùfùlání gbogbo wọn, ẹ̀yin lẹ́ ń pa Àlùfùlání láàfà. MC Àlùfùlání lè MC Àlùfùlání MC ni. No, so ìwọ àfa yẹn wà bẹ́ẹ̀. Ó lẹ́ni tó bá pa Mohbad KSYZ kò ṣe Akéwùgbàdùn yẹn oko èyí ti fọ Akéwùgbà Gold yẹn ti fọkó ba íńtánẹ́ẹ̀tì jẹ́. Gbogbo àwọn ọmọbìnrin náà, Akéwùgbà Gold ló lọ ń bá lórí nínú inbox yẹn. Akéwùgbà Gold yẹn, gbogbo ẹni mo fi sọ. Akéwùgbà Gold tó gbé tó kidnap àwọn ìbejì ẹ̀, wọ́n yẹ kidnap àwọn ìbejì Akéwùgbà Gold, ó sì ń sọmọ lórí Facebook ni. Wọ́n kọ̀ dákẹ́ la kọ̀ dákẹ́, àwa ń lọ, àwa wà nínú ayé àmọ̀kọ́ tó lọ nínú gbogbo ẹni mo fi sọ. Wọ́n lọ sí wá sí Amẹ́ríkà nísìnyí, ó ti dó wọn pa ní London, ó ti ń bọ̀ wá dóyin pa ní Maryland. Èyí tí Amẹ́ríkà, ẹ welcome Akéwùgbà Gold sí Amẹ́ríkà o. Á fẹ́ dóyin pa nínú inbox ẹ̀ dáràn. Akọ̀dákẹ́ nítorí àwa náà báwa náà ṣe wà ní ayé báyìí, à ń ṣàfà, àwa náà ń jọ ọmọ lórí nínú inbox náà, àwa náà ń ṣọmọ torí àwa ṣe gbójú kúrò fún àfà yẹn. Bọ̀ ẹ máa bò kápá àfà nìyí, ẹ máa sọ pé ẹ náwó sókè. Tó bá dẹ lójú pé o mọ gbé Kúránì ẹ. Habib Habibu, etí ẹ di, ojú ẹ fọ́. Èèyàn fà tó yẹ pé ayé lẹ́sìn máa jó lọ sọ́run. Wọ́n ní Sam Larry ó threaten life ọmọdé. Ó fojú rí fídíò yẹn. You saw the video tó fẹ́ lọ attack Mohbad lórí iṣẹ́ àtòjọ kò títí Zlatan tó wá save ẹ̀. You saw that video. Ó wá parọ́ fún ẹ pé òun kọ̀ lọ ṣàkárà ẹ̀ ni, òun lọ, òun kọ̀ òun tó ojú ẹ fọ́. Abibu, ó rí igi tó kó dání, ṣé ò rí àdá tó wọ́n kó dání lọ́wọ́? Ṣé ò rí? Ṣọba lójú ẹ fọ́ orí, ó dẹ̀ fọ́ ẹ sórí, ó dẹ̀ gba sórí yẹn. Sam Larry, wọ́n sọ pé pààyàn, allegation is out there, but báyìí lọ́n report to police station. Ìwọ àfà òun ni wọ́n wá jókòó tí ni wọ́n support. A rí fídíò ju wa ọ̀fọ́. This nigga was sitting down next to your motherfucking Abibu. Abibu! Gbogbo táyé yín bá dáyé, àwọn ọmọ yín ò ní dáa. Tó bá dá fún yín lọ́sàn-án, ọjọ́ alẹ́ yín, ẹ máa ní stroke, ẹ máa ní wárápá ni. Táyé bá ń jẹ yín nísìnyí, ọjọ́ alẹ́ yín, ẹ máa gbégbá gbára lórí social media, máa tọrọ owó ni. Gbogbo yín lórí burúkú àfà, lórí burúkú ayé ayé kò ń báyé jẹ́, tẹ́ ń fipò báyé jẹ́. Kí lẹ̀ ń fà? Àwọn bàbá tó kọ́ wa ń kéwú, tó fọlọ́ mú wa, máa ń wà nínú hálùwà ni. Wọ́n lọ sọ sójú wọn, wọn rárọ̀ sójú wọn, rálẹ̀ sójú, wọ́n máa ń wọnú hálùwà. Wọn fálùwà wọn fi ṣeré pa. Àwọn afá tó sọ pé káwọn máa lọ nínú ayé, wọ́n máa ń wà nínú hálùwà ni. Àwẹ̀ alúwà, àwẹ̀ alúwà, àwẹ̀ alúwà. Èyí lórí burúkú àfọ òṣìṣẹ́ gbórí burúkú sórí kẹgbẹ́ máìkì sórí sọ́wọ́ kẹgbẹ́ ṣòṣì lórí social media. Kẹ máa bọ́ sínú inbox lórí inbox àwọn ọmọ lórí Facebook, kẹ máa bọ́ sínú inbox wọn.
Olórí àfa, olórí burúkú, àwọn agbójúmọ̀ wọn àfa láti kékeré inú alúwà ni o. Bàbá wa, wọn ṣéwù wa, inú alúwà ni, inú alúwà ni. Ẹ̀mí ló fi ń rí ọ̀sán ní ọdún kan, ẹ̀mí mélòó ló fi ń rí ìta ní ọdún kan? Ohun tẹ bá fún wọn, ó máa tó wọn, ó máa tó ṣàdúrà gidi ni. Àfọ lórí àdúrà orí burúkú wọn lẹ́nu ẹ̀yìn lórí burúkú àfa tẹ̀ ìwọ̀ jẹ́nàbà burúkú yìí ná. Àdúrà òṣìwò wọ́n sọ yẹn ta ìsọ yẹn nínú àwẹ̀ ìwà bíbù. The allegation was still there. Wọ́n yan sẹ́nu kò fún wọn gbójú kò bẹ́ẹ̀ ọ̀sán yẹn. Ó tún bọ́ síbẹ̀, ó tún lọ́ ṣe kò mọ̀ fún Sam Larry. Abibu, Abibu, sórí wèrè tó tẹ kọ́kọ́ dè mọ́rí yẹn ná. Ẹ sábà sọ pé o fáyìn díẹ̀, kò dá oṣù ká yẹn lórí. Wọ́n lọ fáyìn díẹ̀. Wàláì, wàláì, iná ẹ̀mọ́ wáyé o, iná ẹ̀mọ́ wáyé o. Tí bá rí Quran, ah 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 ah, ta ni kò mọ́ wọ́n yẹn ń fẹ́ràn sẹ́nu kó fi sẹ́gbẹ̀ẹ́ kọ̀rọ̀ àbí kó fi sábẹ́ àwọn kó dẹ̀ máa sọ̀rọ̀. Ta ni kò mọ̀? Ẹ mọ bó ṣe ń pa, ẹ mọ bó ṣe ń jí, ẹ mọ bó ṣe ń tó náà. You all know, but you put a blind face to it. Èmi ò mọ̀ ẹ́, mi ì tẹ̀ fẹ́ mọ̀ ẹ́, mi mọ̀ tó pọ̀ ẹ́, mi mọ̀ tó pè é láfa. Èmi ò give a fuck. I don't respect people like you. I don't know you. I don't want to know you. I know you have your own caliber of people tí wọ́n ṣe sáà sáà wá, tí wọ́n dọ̀bálẹ̀, tí wọ́n bọ́ fìlà, tí wọ́n bọ́ bàtà. Èmi náà mí. Èyàn ọ̀lẹ́ kẹlọ wá ṣẹṣẹ kẹlọ máa wọ́n àwọn bàbá wa, wọ́n máa sin ewúrẹ́, máa sin àgùntàn, ẹranko, wọ́n máa lọ sí farm, natural life. Ẹ̀mí wọn dẹ̀ ń gùn. Gbogbo ẹ̀yin àfáwèrè olórí burúkú tí kò ń wú, tẹ̀ ń lo bẹ́ẹ̀ ń búra, tẹ̀ ń pa ẹ̀ṣin bú ẹ̀, ẹ̀mí yóò ní gùn. Ó tún lọ síbi kó mọ Sam Larry, ìyẹn bá wọ jíǹsì tó ya lórúkún. Bàbá ọmọ tó ṣe kò mọ̀ fún Abibu. Ah, ó ń ṣàfà Abibu. In fact, ẹ̀yin àfa oníláwàní, Abibu tójú tì yín o. Àdẹ̀mọ́ àwọn bàbá wa tó jẹ́ pé àwọn bàbá wa oníláwàní, láwàní tí wọ́n dé sórí yẹn onítùmọ̀. Adójútì àáfàá ni wọ Àbíbù, ó dójútì àwọn oníláwàní ni. Bàbá ọmọ jókòó ní jókòó mọ, ó wọ jíǹsì tó yalé ní orúkún, ó wá ń wò. Téèyàn bá wo Sam Larry gan jọ yẹn ní tó ń ṣe kó mọ ọmọ, téèyàn bá wọn ní ayọ̀ ayọ̀ lọmọ bí ọmọ bíbí, ayọ̀ ayọ̀ ní ọmọ bíbí. Téèyàn bá bímọ, ayọ̀ máa ń dé báyàn, inú yàn máa ń dùn pọ̀, ọmọ tuntun wọnú ilé ayọ̀, inú ilé ayé yàn. Ẹ lọ wo fídíò tí Abibu ṣe níjọ́ tí Sam Larry ṣe kó mọ. Ẹ wo bí Sam Larry ṣe ń wò. Olórí burúkú lẹ́yìn afá yìí, ayé ò ní yẹ yín débi wípé ẹ máa rí ọ̀run wọ̀ tẹ̀lé òdòdó tẹ̀sán òdòdó. Afá Abibu, mi ò kò fẹ́ fún eléèpè ni mo lọ fọ́ká, inú yín bí mi ọ̀dà kakọ̀ ń wò yẹn kọ̀ ń wò yín náà. You can tell that day tí Sam Larry ṣe kò mọ, motherfucker yẹn wò ní he is not happy. Pressure ti wà burúkú ti wà lára Sam Larry. These people is not happy. You don't need to be a psychologist kó tó mọ̀ now. Do you have to go to school for psychology kó tó mọ̀ ni? Olórí burúkú with heavy scarf ní apẹrẹwẹrẹ adẹgbẹ́kiri náà sórí nínú oorun burúkú tó mú ní Nàìjíríà. Oorun burúkú, Ooru tẹ bá rọrùn tó mú ní Nàìjíríà yẹn, mo ń bọ́ ọmọ mi kan sọ̀rọ̀ lẹ́nìí ní Nàìjíríà. Ó bu omi, ó ń bomi fi ṣọ, ó ń bomi, ó fi fọjú ni. Wàá dẹ̀ wé láwa nìyẹn. Àwọn aṣọ tó yẹ kán fi ti rán skirt, kán fi rán aṣọ àlùbáríkà fún àwọn ìyá wa, àwọn aṣọ tó yẹ kán fi rán bòrùn gidi fún àwọn ìyá wa, àwọn ọmọ tí wọ́n rìn kiri, tí wọ́n ń gbẹrun kọ́lọ̀ oríṣiríṣi, àwọn aṣọ tó yẹ kán fi rán bòrùn fún wọn, kán yẹ máa gbẹrun sí, kán yẹ máa expose body wọn, ó ní wọ́n ní kọ́ Àbíbù gbé dẹ̀ fi ṣe òṣùká sórí láti bó fẹ́ lọ kiri, ó fẹ́ lọ kiri ẹja, àbó fẹ́ lọ tọ́ ọsàn. Kí ọkùnrin láìṣe obìnrin, ọkùnrin láìṣe obìnrin kò sí bẹ́ẹ̀ wé láwà ní sórí. Jọ Ọlọ́run ò gbẹ́rù sí ẹ lórí, ó lè ní ìfọwọ́gbà rẹ̀ gbẹ́rù sí ẹ lórí. Ṣé mo pé tí ń jẹ́yà látàyè lọ sálẹ̀ kí á mọ̀ ni? Àbí kéwù wò lẹ̀ kà? Ta lè tíṣà yín? Ta là fà yín? Ṣé bó ṣe sọ pé kẹ́ máa ṣe lé ayé nìyẹn? Ṣé kéwù tó kọ yín nìyẹn? Ṣé bá àfà yín ṣe sọ pé kẹ́ ṣe lé ayé nìyẹn? Ah, ọmọ mi hàn. Ẹ bára yín sọ̀rọ̀ náà. Àwọn bàbá tó ń wé láwà ni wọ́n ń wé decent. Àwọn àfáwọ̀ oníláwà ní ti Ìlọrin tá a mọ̀. Àwọn máa ń rìn, wọ́n rìn ìrìn ìdọ̀tí. Wọ́n rìn ìrìn ẹ̀pì ìrìn ìdọ̀tí. Àwọn afáwọ̀ rìn ìrìn ìdọ̀tí. Àwọn afáwọ̀ táwọn máa lọ bá nílọrin, tá lọ bá níjẹ̀bú, tá lọ bá everywhere. Àwọn bó ṣe àpọ́nlé, àpọ́nlé, ìjókòó àpọ́nlé la máa ń bá wọn. Ìdúró àpọ́nlé la máa ń bá wọn. Aṣọ àpọ́nlé ni wọ́n máa ń wọ̀. Ìrìn àpọ́nlé ni wọ́n máa ń rìn. Abibu, orí burúkú tẹ̀yà fáyín ṣe lórí social media tó, put a motherfucking stop to it. Put a what motherfucking stop to orí burúkú tẹ̀yìn ṣe yẹn. Àfáà olórí burúkú yìí tẹ̀tí bẹ̀sìn jẹ́ alákó àmọ́kó àṣẹ gbogbo ẹ̀ ẹ̀kọ́ tẹ̀kọ̀ bẹ́ẹ̀ tẹ̀kọ̀ tẹ̀kọ̀ ẹ̀sìn náà tẹ èèyàn tẹ wá proud of the ẹ̀sìn náà mọ́. Ẹ̀kọ́ kò jẹ́ kẹ́sìn náà tó kó tẹ̀ wúyàn lórí mọ́. Aṣákòóṣe ìjọ tó bá pò wá sátàlá tó ní àwa dáwó ni, káwa dáwó ni. Ah, láyé ìgbà yẹn, ẹ̀sìn tó bẹ̀rẹ̀ kọ̀sídà tó bẹ̀rẹ̀ tá bẹ̀rẹ̀, ah, àpòrúkọ Ọlọ́run gan-an ọgọ́ mọ̀ pòpọ̀ Ọlọ́run, orí burúkú lẹ̀ ń ṣe. Ẹ̀sìn ọmọ bàbá yẹn kẹ́sìn mú kẹ́sìn wọ̀ wá lára, kẹ́sìn wù wá ṣe. Ọmọ bàbá yẹn jẹ́ kí ká bẹ̀rù Ọlọ́run. Àwọn ò bẹ̀rù Ọlọ́run mọ́. Ìbẹ̀rù Ọlọ́run báwo? Àwa kàn ṣayé ni pé Ọlọ́run, ẹ̀mí wa, ẹ̀mí wa, ọwọ́ ẹ̀ ló wà. Ẹ̀sìn yíyan ṣe, ìbẹ̀rù Ọlọ́run wà, ìpáyà wà. Nígbà táfa kan bá mú okó ọmọbìnrin, táfa lọ sínú inbox àwọn ọmọ ìyàwó oníyàwó jọ, ṣé fẹ́ kí n respect àfa náà ni? Àbí àtúntò kí wọ́n gbé ọmọ tí wọ́n ní wọ́n kidnap ìbejì tí gbogbo ayé ń ké tó ń sunkún ní wọ́n gbé ìbejì tó yẹ pé ní inbox làáfà lọ, ó lọ ń tó sọ ọmọge, àwọn ayé jẹ́ ń sunkún ta. Ṣé àfa yẹn bẹ̀rù? Orí burúkú lẹ̀ ń ṣe. Àbíbù, wàláì wàláì, inú àwẹ̀ mo wà yí ó lórí burúkú àmọ̀pọ̀ inú àwẹ̀ lẹ́wà tẹ́lẹ̀ ni. Olóṣèlú tó máa ń pè ní àwẹ̀ Ramadan lẹ́wà. Wọ́n sọ pé àfa òun ṣàgbèrè nínú àwẹ̀, àìmọye àwẹ̀. Wọ́n ní ẹni tí ò bá gbọ́n làwẹ̀ máa ń gbò. Kí ni mo wí? Ẹni tí ò bá gbọ́n làwẹ̀ ń gbò. Klọ́ọ̀kì wà ń bẹ̀. Tó bá jáwẹ̀ gan nínú àwẹ̀, bó bá jáwẹ̀ nínú àwẹ̀, wàá sọ padà. Ó ní bó ṣe máa sọ padà. Tó bá jáwẹ̀ tó yẹ kó já nínú àwẹ̀, tó bá já, ó ní bó ṣe máa sọ padà. Ẹ fi sórí yẹn lẹ̀.
Ẹ má kó wa jẹ. Tó máa ń wò ẹ̀ tó ń pè ní àfà, ẹ fira yín sáyé àfà, ẹ pọ́nra yín lé. Kí ló wí? Ẹ fira yín sáyé àfà, ẹ wù àpọ́nlé, ẹ rìnrìn àpọ́nlé, ẹ jókòó ìjókòó àpọ́nlé, ẹ wọ aṣọ àpọ́nlé. Àbíbù, aṣọ àbùkù ló wọ̀, ìrìn àbùkù ló rìn, ìjókòó àbùkù òun ló jókòó nílé Sam Larry ìjọ náà. Tó ní mo pẹ́ everybody dákẹ́, wọn sọ̀rọ̀. Mo ti ní máa ṣe, mo ti ní mo bọ̀ fún àyè kò sí fún mi ni. Inú ẹ bí mi jọ yẹn. Irọ́ ló bàbá, irọ́ ló pa Abẹ́bù. Gbogbo ẹni mo fi sọ, mo fi kábọ̀ Ọlọ́run tí mo lọ. Irọ́ ló pa Abẹ́bù, mo ní irọ́ ló pa. Ta ló pọ̀ yín lé? Ta ló wọ̀ yín? Ta ló tẹ́lẹ̀ bá wájú yín? Ẹ̀yin mo lọ fọ́kátà pé tí wọ́n pa ọ̀ṣẹ́ lè jíyàn ni. Kí lẹ mọ̀? Kí lẹ kà á Kúránì? Ta ló gbé àwọn àṣírí yẹn lé yín lọ́wọ́? Ibi kan tó gùn yín lọ ni, kò tó gùn yín nìyẹn pé ẹ ní àṣírí lọ́wọ́, ẹ lè yàyàn wèrè, ẹ lè pààyàn. Tó ń gùn yín ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ò ṣá, ẹ̀yin ṣá fà Ọlọ́run, ẹ̀yin ṣá fà Ọlọ́run. Bàbá wa Ádámù Alilọ́ọ̀rì kọ́ lọ́ba àǹfọ̀rún kẹ́ bàbá wọ́n ní bàbá lọ láti kọ́ lọ sí Ìlọrin, mọ́tò kú lójú ọ̀nà, epo tán, bàbá tọ̀ sínú mọ́tò, bàbá tí ó continue journey ni. Àwọn àfa Ọlọ́run nìyẹn. Kí ni mo wí? Àwọn àfa Ọlọ́run nìyẹn. Ṣé òbúlálà gbogbo wọn agbọ́ sórí wọn, àwọn ẹni Ọlọ́run agbóhùn wọn, agbọ́tọ̀ wọn. Afa Habib àbí Habibu, ta ni bàbá bébì? Ó ṣe bèrè yẹn. Àmọ́ wọn tó wọn àfa wọn ní Ọlọ́run. Kò tẹ́ bá tabari wọn àbá a wà bẹ̀rù pé àwọn húlùmá Ọlọ́run lélẹ̀, húlàmọ́ Ọlọ́run, húlàmọ́ Ọlọ́run, wà á dá mi Ọlọ́run lára wọn, wà á mọ̀ kọ́ wọn lé àwọn lé àwọn ẹni Ọlọ́run rèé. Ojú wọn ò ní lè wojú wọn, ò ní lè bójú sókè kó tó pé àfà ó máa bẹ̀ ní, ó máa gbórí sílẹ̀ báyìí ni lórí ìkúnlẹ̀, lórí ìjọba lẹ̀. Ó lè ìwọ wá bọ́ síta lórí gbogbo àgbáyé, wa ń lọ́wọ́ sókè, ọ̀lá inú àwẹ̀ láwa yìí o, wàlá inú àwẹ̀ láwa yìí. Ó ń ṣàfà, ó ń ṣàfà, tàbára àfà dáfà mọ̀, àwa mọ̀yàn. Tabara wà fà Ọlọ́run adá wọn mọ̀. Ẹ̀yin àfà celebrity, èyàn oníjẹkújẹ tẹ̀ ń wá yé, tẹ̀ ń wá afẹ́ ayé. Mo náà fà now. My fa has never been on internet. Even when I invited him on internet kọ́, afá mi ò ráyè. Inú alúwà náà ń wà, àdúrà náà ń ṣe. Àwọn sùn gbogbo àti gbogbo yín bá sùn, wọn sùn, wọn ń bẹ Ọlọ́run ni. Habib, Mike ni wọ́n ń gbé kiri, òṣùpá ló wù sórí. Wọ́n wà fún àwọn Ọlọ́run nígbà tí gbogbo yín bá sùn, wọ́n wà lórí aago tí wọ́n ń bẹ Ọlọ́run ni, tí wọ́n fàṣẹ sí bí wọn, tí wọ́n ń pe Ọlọ́run. Mo lè ti pé mo lọ èmi lè ti pé Ọlọ́run ti yín orí social media kárí ni àfa for show. Bó ṣe gbẹ, bó ṣe kéré tó, òṣùkà tó wá gbé sórí wa, ó wá tóbi ju orí ẹ̀ gan lọ. Jọ jọ, ṣé bọ́lá ṣe bẹ́ẹ̀ sọ nínú Kúránì nìyẹn? Ṣé bọ́n bàbá yín ṣe mọ́ ṣe ṣe nìyẹn tó fi gbélé wọ lọ́wọ́? Sójú wa fọ́ tí kò tó yẹ pé ṣe la rí. Ẹ wọ́n náà ṣàdúrà. Naira Marley ń ṣeré pẹ̀lú fóònù, Naira Marley ń ṣeré pẹ̀lú fóònù ẹ̀ báyìí. Sam Larry ń wò ó, wá nípa ọmọ yẹn, ó wá ń defend wọn pé wọ́n ń ṣe àmì tó wà lẹ́gbẹ́ẹ́, tó wà lẹ́gbẹ́ẹ́. Ó wá nípa ọmọ ilé kéwú ẹ̀ ló ń bá wí.
Ṣé àwọn ọmọléké ọmọ kan ọ̀hún máa ṣàmì tẹ́lẹ̀ ni? Ọmọléké wọn ń ṣàmì náà, á fi tẹ́ra gbọ́. Naira Marley wa èmi á jókòó sí iwájú àáfà tèmi, màá máa fi fóònù tèmi ṣeré pa. Ó rí pé wọ̀gán àáfà, ó rí pé ìjókòó àbùkù tí mo sọ pé ó jókòó ló jókòó. Abibu, ó ń ṣàfà, alábùkù ni ẹ́, ó ń ṣe ní àpọ́nlé, ẹni yẹ̀yẹ́ ni ẹ́. Èmi á jókòó, wọ́n bí mi láṣẹ mi jókòó síwájú àáfà tèmi, káfà mi máa ṣàdúrà, kí wọ́n ní pé mo wá gbé fóònù dání, mo wá kẹ̀gbẹ́ sáfà mi níbi táfà mi ti ń ṣàdúrà. Orí kúnlẹ̀ máa wà. Orí kí ni mo pè? Orí kúnlẹ̀ máa wà. Nínú àwọn jókòó síbẹ̀, wá kẹ̀gbẹ́ ń wá fi fóònù ṣeré, oníkan ṣáámi, ó dẹ̀ rí ojú ẹ̀fọ́ wọ́n gbé wọ́n náà kọ́ jìnnà sí ẹ, ọmọ yẹn jìnnà sí ẹ. Kọ̀tẹ́ ọ̀rọ̀ àná lélẹ́yìí o, ọ̀rọ̀ ìjẹta lélẹ́yìí o.